From the people?
I'll tell you, I'm surprised, and I'm also super happy that I got this kind of turnout.
Yes.
I'm so excited. Like I speak to you now, I'm shaking. I didn't know I was going to get this kind of turnout, but thank God I got this.
Yes.
But the most important thing for me is for them to love the story, for them to learn from the story, to know the kind of person Efunroye was in a lifetime.
Yes. Yes. When you turn up, what made you think about the story and to push out to the audience? What drive the idea behind the story?
I've seen people say stories about the past legend, but I looked for a strong woman that I wanted to talk about, apart from Funmilayo Ransome Kuti.
Yes. Yes.
So the next person I thought about was Efunroye.
Yes.
So I went to our roof to find out about her story, and I decided to come out with it.
Wow, that's so great. So what would you like to say to Faithia Balogun tonight on this movie, which is actually
All right. Well done. Good job. And may the Lord bless the movie and all money spent be made back.
Amen. Amen. Thank you.
Thank you.
What would you like to say to mommy tonight?
I know she has been through shooting this film, and I just want it to be a success. I pray that God grants everything we want for the film and we make so much money.
Amen.
That's it.
Okay, last question, sorry. If you had to describe this movie in 3 words, what would you say?
Strong,
Fantastic.
Fantastic.
fantastic, focus, and determination.
Okay. Thank you very much.
Sorry, so sorry.
Bọ̀ níta, men of the media, ẹ jẹ́ fún wọn láyè. Àwọn family Ẹfúnróyè, tá a bá wo movie tá a wò tán yẹn, Ẹfúnróyè ó mú agada dání. Òun òdùrú ọmọ ajífẹ́pẹ́ ṣeré ọmọ èpè ọjà. Ìtumọ̀ ẹ̀ ni pé idà tí abiyamọ ń lò ní tí ò gbọdọ̀ fi pa ọmọ tó bí. Àwọn ìdílé Ẹfúnróyè Tinubu, ẹ jẹ́ ká máa bọ̀ ń ta. Are they here, please? Ẹfúnróyè Tinubu family, representative of Ẹfúnróyè Tinubu family. Okay, then we can now have Iyabo Ojo. We can now have the cast and the crew. Gbogbo ẹ̀yin òṣèré jàǹkànjàǹkàn tí ẹ ṣiṣẹ́ nínú Ẹfúnróyè Tinubu, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣé ẹ mọ̀ pé ìtàn wa lẹ́gbàá òun lè Fathia Balogun Williams ló bá wa sọ Ó bá wa fi ṣe eré. Àwọn èèyàn máa ń kọ ìtàn Ẹ̀gbá, káwa Ẹ̀gbá máa dìde wípé àgbà èè ṣe ìtàn wa rẹ̀ wọ́n kọ. Ẹ̀gbá kì í gbàgbàkúgbà. Ìyá wa Faithia Williams Balógun Williams tó ṣe nìtàn Ẹfúnróyè, ìtàn Ẹ̀gbá wa o, Ẹ̀gbá rẹ̀ ní Ẹfúnróyè ó ṣe wọ́n lóore lẹ́kọ̀ọ́, wọ́n fìdí sú Ẹ̀gbá wa pé kó má bọ̀ lé torí Ẹ̀gbá kì í gbàgbàkúgbà. Òun làwa mọ̀ ṣe. Agbádá Ẹfúnróyè mú dání ìdá abiyamọ wà, ó ṣojú bí ìdá, àmọ́ kì í gé èèyàn, abiyamọ kì í pọmọ jẹ. Káwọn mọ̀lẹ́bí Ẹfúnróyè bá wà bí ẹ̀jẹ̀ kan bọ́ ta. Àwọn mọ̀lẹ́bí Ẹfúnróyè sà, ẹ̀sùn mọ́ wà níbí òwú òdùrú, ọmọ ajígbègbè ṣeré, àwọn ọmọ èkó ọjà, ará òun kì í náwó, àwọn ìmẹ̀nu kúrò rẹ tòun. Wọ́n pé ẹ má sọ̀kò ẹ̀jà sílé òun o, torí bẹ́ẹ̀ bá sọ̀kò ẹ̀jà sílé òun, bí ò bá gbógun ẹrú, á sì fèjì gba wọ̀fà. Àwọn ọmọ ṣẹlẹ̀ jẹ̀jẹ̀, bẹ́ẹ̀ ni kò robìnrin rí. Ẹfúnróyè láborí o, kíkẹ́ ló ń kábó ilé bàbá ìbí lọ́mọ. Cast and crew, gbogbo àwa tá a ṣiṣẹ́ takuntakun nínú iṣẹ́ yìí, ẹ jẹ́ ká máa bọ̀ níta àwọn onífẹ́lẹ́ ní ìṣe wa o. Gbogbo àwa tá a ṣiṣẹ́ takuntakun nínú iṣẹ́ yìí, bàbá mi Saheed, ó yà dúró sẹ́gbẹ̀ẹ́ ẹ̀sìn. Àwọn ẹ̀ka dúpẹ́ o, ẹ jẹ́ kí àwọn ya ṣiṣẹ́ káwọn náà fẹ̀gbà sọ̀rọ̀. Our distinguished cast and crew members, please come forward.